Gbàdúrà fún yín ní àárọ̀ yìí. Bí o ti rí mi wò, Ọlọ́run tí ń jẹ́ ìyanu wa orí. Agbára tó ṣílẹ̀kùn fún ọ̀sẹ̀ yìí tó fi wáyé yóò fi àánú lànà fún ọ. Òní ni Monday, ọjọ́ Ajé. Mo rán àṣẹ sí ọ látòrí òkè tí mò ń gùn yìí. Ìrànlọ́wọ́ òjijì yóò dìde fún ọ. Gbogbo ibi tó ti yẹ kí ọ̀nà ó là fún ọ tẹ́lẹ̀ tí ọ̀nà ti dí, lórúkọ Jésù, ọ̀nà máa là fún ọ lọ́sẹ̀ yìí. Lima zunkayalina kapa. Mo rán ọ̀rọ̀ Olúwa jáde sí ayé rẹ. Àwọn tí ó ràn ọ́ lọ́wọ́ tí ayé rẹ ó fi ní ẹ̀rí lọ́sẹ̀ yìí, Ọlọ́run yóò so ayé rẹ pọ̀ mọ́ wọn. Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ, àwọn tó nílò tó fi dìde, Ọlọ́run yóò so ọ́ pọ̀ mọ́ wọn. Àwọn tó máa fi àánú gbé ọ dìde, wàá bá wọn pàdé lọ́sẹ̀ yìí. Gbogbo májẹ̀mú tí máa mú kó o ní ìjákulẹ̀ lákòókò ìrànlọ́wọ́, lórúkọ Jésù, májẹ̀mú yẹn bàjẹ́. Gbogbo alágbára tí máa sọ ìlépa rẹ̀ dòfo, Ọlọ́run kó sọ agbára wọn dòkú lórí ayé rẹ̀. Ó ti wọ ọ̀sẹ̀ yìí, ìrànlọ́wọ́ máa dìde fún ọ. Lórúkọ Jésù, ìrànlọ́wọ́ máa dìde fún ọ. Ìrànlọ́wọ́ máa dìde fún ọ. Májẹ̀mú tó tẹ orí òkè ìdó yóò yà ọ́ lẹ́nu lọ́sẹ̀. Gbogbo olóore tó yẹ kó fi rántí rẹ, wọn ó ṣe ọ́ lóore. Gbogbo àwọn tírí rẹ ń bẹ lọ́wọ́ wọn, wọ́n máa dájọ́ rẹ̀ fún ọ. O nílò ẹnìkan, o nílò ẹnìkan, o nílò ẹnìkan, o nílò ẹnìkan. Ẹnìkan ṣoṣo náà ni. Kí ìran Joseph tó ṣẹ, ó nílò ẹnìkan. Ẹni tó nílò náà ni agbọ́tí. Ó nílò ẹnìkan tí ó ròyìn rẹ̀ fún ọba. Ṣùgbọ́n ẹni tí ó ròyìn rẹ̀ ti gbàgbé rẹ̀. Ó gbàgbé rẹ̀ for 2 years. Ó sì wà nínú túbú for 2 years. Ẹnìkan ń bẹ tó yẹ kó ròyìn ìwọ náà níbi tí ìrànlọ́wọ́ rẹ̀ wà. Mo gbé dìde báyìí lórúkọ Jésù, ó máa ṣàwárí rẹ lọ́sẹ̀ yìí. Maza kìyálì kapa mazuki andali kiri kìyálì náà kapa. Ẹnìkan ń bẹ tó yẹ kó ròyìn rẹ níbi tí ẹ̀tọ́ rẹ wà. Lórúkọ Jésù, ó máa dìde sí ọ lọ́sẹ̀ yìí. Dáfídì nílò ẹnìkan kó tó di ọba. Kò sí àyè fún un láti di ọba. Aginjù ló ń gbé, oúnjẹ aginjù ló ń jẹ, ayé aginjù ló ń gbé, ìrìn àjò aginjù ló ń rìn, tó ró nílò ẹnìkan. Ṣùgbọ́n lọ́jọ́ yẹn, olórí ogun Sọ́ọ̀lù àti ọmọ Sọ́ọ̀lù jà. Ọkùnrin yẹn padà wá bá Dáfídì pé ìwọ ni ọba ìtọ́sí. Mo ti pe gbogbo àwọn àgbààgbà Ísírẹ́lì jọ àti ti ṣèpàdé pé ìwọ ló tọ́ sí. Nígbà tí Jósẹ́fù tí ń wá àwọn ènìyàn, tí ń wá ẹ̀gbọ́n rẹ̀ kiri, ó nílò ẹnìkan. Ó ń wá ẹnìkan kiri tó lè júwe ibi tí wọ́n wà. Bíbélì pé nínú pápá, ó bá ẹnìkan pàdé, ó sì béèrè lọ́wọ́ rẹ̀ pé òun ń béèrè àwọn ẹ̀gbọ́n òun ni. Ó ní wọn sí níbí. Ó júwe ibi tí wọ́n wà fún ẹni tí ó fà ó débi tí ìrànlọ́wọ́ rẹ̀ wà lọ́sẹ̀ yìí. Lórúkọ Jésù, ayé rẹ̀ bá pàdé. Ẹni tí ó so ọ́ pọ̀ mọ́ àánú lọ́sẹ̀ yìí, lórúkọ Jésù, ayé rẹ̀ bá pàdé. Ẹni tó nílò láti débi gíga lọ́sẹ̀ yìí, lórúkọ Jésù, ayé rẹ̀ bá pàdé. Mo rán Olúwa sí ayé rẹ̀. Máa sí à prógrámù yìí, sì máa táìpù email. Mo so ayé rẹ̀ pọ̀ mọ́ ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ tí ò ní òógùn nínú, ìrànlọ́wọ́ tí ò ní ẹ̀gàn nínú, ìrànlọ́wọ́ tí ò ní làálàá nínú. Lórúkọ Jésù, yóò dìde fún ọ lọ́sẹ̀ yìí. Ìrànlọ́wọ́ tí yí àyànmọ́ padà, àṣẹ orí òkè yìí ni mo lò, májẹ̀mú tó tẹ orí òkè yìí dó ni mo rán. Lórúkọ Jésù, ìrànlọ́wọ́ yẹn dìde fún ọ lọ́sẹ̀ yìí. Ọwọ́ tó o nílò láti fọ́ níbi gíga, ọwọ́ yẹn máa so máa ayé rẹ̀. Ọwọ́ tó o nílò láti jẹ́ èèyàn, ọwọ́ yẹn máa so máa ayé rẹ̀. Ọwọ́ tó o nílò láti fọ́ lókè, ọwọ́ yẹn máa so máa ayé rẹ̀. Mo so ọ́ pọ̀ mọ́ àwọn olóore, àwọn olóore ìgbà eléyìí tó máa mú kígbà rẹ̀ ó yí padà, àwọn olóore ìgbédìde eléyìí tó máa mú kó o dìde, àwọn olóore àkókò eléyìí tó máa mú káyé rẹ̀ ó bágbà mọ́. Lórúkọ Jésù, wàá bá wọn pàdé lọ́sẹ̀ yìí. Gbogbo májẹ̀mú dìlé, gbogbo ẹ̀ńbágò ojú kan ṣoṣo, májẹ̀mú kò ṣeé ṣe, lórúkọ Jésù, májẹ̀mú yẹn máa bàjẹ́. Ẹni tó ṣe ọ́ lóore lánàá tó kẹ́gàn rẹ kì í ṣe olóore ìgbédìde rẹ ni. Olóore ìgbédìde kì í ní ẹ̀gàn nínú. Máa kì á dálí màkàpà. Dáfídì béèrè pé ọ̀kan nínú àwọn ọmọ Sọ́ọ̀lù akùbí. Mẹfibóṣẹ́tì ń gbé Lódébárì, ní ilẹ̀ ìgbèkùn, ní ilẹ̀ ìgbàgbé, níbi tí ẹnìkankan kì í ti rántí èèyàn, níbi tí ó yẹ fún ọmọ ọba láti gbé, níbi tí àwọn tí ayé wọn ti bàjẹ́ ń gbé, toró nílò ẹnìkan kó tó lè gbé ààfin. Kò sì rí ẹnìkankan tí ó mú dáàfin, ó mú kó máa jìyà bí aláìlọ́lọ́hun. Ṣùgbọ́n Bíbélì wí pé ní ọjọ́ yẹn, Olúwa fọwọ́ kan Dáfídì lọ́kàn. Ó béèrè pé ṣé ọ̀kan nínú àwọn ọmọ Sọ́ọ̀lù kù bí, kí n lè sórí ọwọ́ mi fún? Mo fẹ́ sórí Ọlọ́run fún. Wọn ló kù ẹnìkan, òun náà ní Mẹfibóṣẹ́tì. Ó ní ẹ lọ pè wá. Wọ́n sì gbede. Ó ti jí arọ, arọ ní, arọ ní, ẹrú ní ń pàṣẹ lórí ọmọ ọba, ẹrú ń pàṣẹ lórí ọmọ ọba. Mo gbàdúrà, ìrànlọ́wọ́ tí ó mú ọ lògbà lórí àwọn tí ń lògbà lé ọ lórí, lórúkọ Jésù, ó dìde fún ọ látòní lọ.
Máàkì yáàdàlí mazuki yáàdàlí kàpá. Ìrànlọ́wọ́ tí ó mú ọ pàṣẹ lórí àwọn tí ń pàṣẹ lórí ayé rẹ, ó dìde fún ọ látòní lọ. Àánú tó máa mú kó lẹ́nu ọ̀rọ̀ níbi tó ti lè lẹ́nu ọ̀rọ̀ tẹ́lẹ̀, lórúkọ Jésù, ó dìde fún ayé rẹ. I connect you with your divine helper. Lima kiada lima kuava. Before the ending of this week, whether devil like it or not, you will testify to the glory of God. Yekedu ya lima kayali kapa. Every covenant of stagnancy, every covenant of no, ye kapa, I destroy them with the fire of Holy Ghost this morning in the name of Jesus. This week will favor you in the name of Jesus. Whenever you go, you will receive the favor of God in the name of Jesus. The Bible says, goodness and mercy shall follow you all the days of your life. You shall dwell in the house of the Lord forever and ever. I decree to your life. Today is Monday. I decree to your life. Before Wednesday, mercy will speak on your behalf. Mercy will speak on your behalf. Mercy of God will speak on your behalf. You will receive favor of God. You will receive mercy of God. Ẹ̀yin tẹ́ ń retí lẹ́tà ìrànlọ́wọ́, lẹ́tà ìrànlọ́wọ́ máa tẹ̀ ọ́ lọ́wọ́. Lẹ́tà ìrànlọ́wọ́ máa tẹ̀ ọ́ lọ́wọ́. Lẹ́tà àánú máa tẹ̀ ọ́ lọ́wọ́. Lẹ́tà ìgbédìde máa tẹ̀ ọ́ lọ́wọ́. Lẹ́tà ìṣerere máa tẹ̀ ọ́ lọ́wọ́. Ẹ̀yin tí ọ̀nà dí mọ́, ẹ gbóhùn Olúwa lẹ́nu mi. Ọ̀nà yìí, ọ̀sẹ̀ yìí máa la ọ̀nà fún yín. Ọ̀sẹ̀ tí ẹ wọ̀ yìí, ọ̀nà ó là fún yín. Gbogbo ibi tí ọ̀nà yín tó ti yẹ kó là, ọ̀nà ó là níbẹ̀ fún yín lọ́sẹ̀ yìí. Gbogbo ibi tó ti yẹ kẹ́ ẹ rí àánú gbà, ẹ ra àánú gbà lọ́sẹ̀ yìí. Gbogbo ibi tó ti yẹ kẹ́ ẹ rí ojú rere, ẹ rí ojú rere lọ́sẹ̀ yìí. Gbogbo ibi tó ti yẹ kẹ́ ẹ ṣe rere, ẹ ṣe rere lọ́sẹ̀ yìí. Ẹ ní mọ́fò, ẹ ní mọ́fò, ẹ ní mọ́fò, ẹ ní mọ́fò. Ẹ̀yin tí iṣẹ́ yín ń dàrú, iṣẹ́ yín máa dìde. Iṣẹ́ yín máa dìde. Iṣẹ́ yín máa dìde lọ́sẹ̀ yìí. Ẹ̀yin tí olóore ti gbàgbé, àwọn olóore máa ṣàánú yín lọ́sẹ̀ yìí. Lipaka ya limazaki adalikiruki ya lina kapa. Àwọn olóore máa dìde fún yín. Àwọn tẹ́ ẹ nílò tí ó ràn yín lọ́wọ́, wọn ó dìde fún yín. Wọn ó dìde fún yín. Ẹ̀yin tẹ́ ń lọ fún appointment lọ́sẹ̀ yìí, ẹ ní testimony. Ẹ̀yin tẹ́ ń lọ sí embassy, ẹ ní ẹ̀rí, ẹ ní ẹ̀rí, ẹ ní ẹ̀rí lọ́sẹ̀ yìí. Ẹ̀yin tí ẹ ń lọ sí embassy, ẹ ó ní ẹ̀rí. Ẹ̀yin tẹ́ ń retí ìwé ìgbélú, ẹ ó rí gbà. Ẹ̀yin tí iṣẹ́ ẹ̀yin dojúrú yóò dá lọ́sẹ̀ yìí. Mo gbàdúrà, ẹ̀yin táwọn olóore yín ò fẹ́ gbóhùn yín mọ́, wọ́n máa wá bẹ̀ yín lọ́sẹ̀ yìí. Ẹ̀yin táwọn aláàánú ti kọ̀ ọ́ lẹ̀, aláàánú máa wú ayín rí lọ́sẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ ń jẹ oúnjẹ bí ẹni ìpọ́njú, ẹ ó jẹ oúnjẹ bí ẹni ọba lọ́sẹ̀ yìí. Ẹ ó pàṣẹ bí ẹni ọba lọ́sẹ̀ yìí. Ẹ ó fọ̀n bí ẹni ọba lọ́sẹ̀ yìí. Ohun tó ti jù lọ tí ayé ní kó jù ọ lọ, wàá padà jù lọ padà. Ẹ̀yin tẹ́ ẹ ti dìde rí tẹ́ ẹ wálẹ̀, ẹ dìde lọ́sẹ̀ yìí. Lórúkọ Jésù, ẹ dìde lọ́sẹ̀ yìí. Ẹ dìde lọ́sẹ̀ yìí. Ẹ dìde lọ́sẹ̀ yìí. Ẹ dìde lọ́sẹ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ gbèsè, ọ̀run ó san gbèsè rẹ. Wàá ní ẹ̀rí. Mo súre látòrí òkè, àánú gbé ọ dìde. Ohun rere gbogbo tí ẹgbẹ́ rẹ ń struggle fún, àánú máa darí ẹ̀ sí ọ. O ò ní struggle kó o tó rà àánú gbà. O ò ní jìyà kó o tó rà àánú gbà. O ò ní sàṣetì. Mo súre fún ọ láàárọ̀ yìí látòrí òkè tí mo wà yìí. O ò ní struggle, o ò ní jìyà, o ò ní wá àánú tì. Ayé ò ní mú ọ. Ẹ ń bá dìde ogun sí ọ yóò ṣubú lulẹ̀. Ẹ ń bá kórìíra rẹ, ọ̀run máa bínú sí. Ọlọ́run ó yà ọ́ lẹ́nu. Ó ní ẹ̀rí o, bẹ́ẹ̀ ni yóò rí. Ògo ni forúkọ Olúwa. Pé nọ́mbà yìí: 08050275779, 08050275779. Orúkọ mi ní Prophet Òjó láti inú ìjọ CAC Májẹ̀mú Àánú. You are blessed in Jesus' name. Ọ̀sẹ̀ yìí máa dá o. God bless you.